Ẹ sà, kò wù mí sà. Mo ní iṣẹ́ mi lọ́wọ́ tí mò ń ṣe, so nǹkan yìí kàn fẹ́ dàbí àkóbá fún mi ní sà. Mi ò plan ẹ̀ pé bí àrùn kan báyìí máa ṣẹlẹ̀ sí mi. Mi ì gba salary ń bẹ́ẹ̀, mi ò dẹ̀ kò dẹ̀ yọ owó kan fún mi. Fún wọn tí wọn mọ̀ tẹ́lẹ̀, torí bá tèmi náà dé báyìí, mo ṣe mọ̀ pé wọ́n ti ń ṣe renounce. Ẹ̀ tó bá mọ̀ pé ọkàn òun ti yọ ń bẹ̀ lọ́wọ́ tó ti ń ṣe tẹ́lẹ̀, kí wọ́n lọ ṣe kí ni, kí wọ́n lọ renounce, kó dẹ̀ jáwọ́ níbi gbogbo wa kí bí àìwá à ń ṣe cultist àbí kankan. Say no to cultist.
Aláròye máa wí o.
Ọlálékan Dàda, ọmọ Abẹ́òkúta, ọmọ Kẹ́ńtà Òkèjìgbò, 32 years.
Iṣẹ́ wo ló ń ṣe?
Caterpillar operator. Máa ń gbà wà ní wọ́n máa ń gbé fún Payloader.
Irú caterpillar wo?
Ní ọjọ́ 7 oṣù keje 2024, ọ̀rẹ́ mi Wàsíù sọ ní ẹ̀gbọ́n òun kan, ìyàwó ẹ̀ fẹ́ bímọ, kó ṣaláìsí, pé ká lọ bá wọn, ká lọ kí ní ọjọ́ Sunday yẹn. A lọ sí Mòwe lọ́dọ̀ ilé daddy ẹ̀, ilé ẹni ẹ, ó ní ọkọ ilé daddy títí yẹn náà kọ́lé ti ilé wà lẹ́gbẹ̀ẹ́ ilé daddy ẹ̀. So ibi táwa ń bẹ̀ lóòótọ́ ọjọ́ yẹn lọ́la pé àwa nínú ẹgbẹ́ ayé, èmi àti ọ̀rẹ́ mi yẹn náà. So àwa ní ká pé àwa ṣáà ń play orin ló fi lọ kí ẹ̀gbọ́n ẹ̀ bí rẹ̀ ṣe máa padà dé. Kò pẹ́ ẹ̀ ní àwọn ọlọ́pàá dé lọ́dẹ̀ fi kó gbogbo wa.
Ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ṣẹgbẹ́ àyè?
2018 ní sàn. Ní 2018 yẹn, ó ní ẹnìkan, Fẹ́mi lórúkọ ẹ̀, bọ̀ ó ti travel sí. So ó ní pé ó ní party kan tó rọ́ ti máa ń bá mi sọ, èmi ṣáà sọ fún ọ pé rárá, pé mi ò ṣe. So ó wá nígbà pé kí n wá ṣẹgbẹ́, kí n wá ṣẹgbẹ́, mo ṣáà mò ń fárígá. Lóòótọ́ wọn ẹni ẹ wà nínú Mòwe ńbẹ̀, so ó jẹ́ bí ará àdúgbò wa. So wọ́n á sọ fún mi pa pé kí n wá ṣẹgbẹ́, kí ó ti máa ń bá mi sọ tẹ́lẹ̀. So mo ṣáà ń kò sí àǹfààní ọkàn bẹ́ẹ̀ ọlá pé ọkàn mọ̀ wá pé ẹ̀mí mo ṣiṣẹ́, pé mo dẹ̀ máa ń rí change díẹ̀díẹ̀. So wọ́n fi nípa pé mo ṣáà máa ń deny wọn. So later wọ́n wá sọ fún mi pé jọ́ yẹn pé ah, pé bí ẹnìkan bímọ, pé ká wá lọ ṣe, wọ́n fẹ́ ṣe ìkómọ, something like that. A dẹ̀ fi lọ. Tó bàtà dẹ̀ fi máa parí ìkómọ yẹn ní Mòwe ńbẹ̀ náà ni. So ibi tá a ti wá ń lọ síbẹ̀ náà ni wọ́n ṣáà ti nípa pé ó yá fẹ́ yọ débi kan lálẹ́ nígbà tá a parí party. Mo dẹ̀ pé àpé bàtà tí lóòótọ́ èmi náà dẹ̀ ti ṣe fàájì díẹ̀ torí máa ń mu ọtí bí àná, mo ti mu ọtí lọ́jọ́ yẹn. So kò pẹ́ ìgbà tá a máa fi dé ibi táwọn ọkọ̀ àkírí táwọn lọ yìí kó ti ń jìnnà jù sáà nípa ká máa rí pé àwọn máa ń pẹ́ débẹ̀. So bàtà bá ṣáà fi débẹ̀ ṣáà ìtọ́jú bẹ̀, tẹ́nìkan wá pàdé ẹ̀, mi ì mọ ẹni ẹ̀ rí, ó ṣáà dé ojú mi níjọ́ yẹn, ó dẹ̀ fi mú mi wọ síbẹ̀. Ó ṣe fi gbà tẹ́lẹ̀ ìyá lọ sọ fún mi pa pé mo ti di ọmọ ẹgbẹ́ àwọn. So àtìgbà yẹn náà ni mo ti wà pẹ̀lú wọn. Gbọ́ mú wa wọnú gbó, mo ń gbóhùn tó pọ̀ bọ̀, ó di ojú mi níjọ́ yẹn. So mi ò lè ka iye wọn tó wà níbẹ̀. Ẹnìkan wá pàdé kó tó di pé ẹni ló wá mú aṣọ tó fi dè mí lójú. So bàtà dẹ́yà tá a dẹ̀ fi jọ wà nínú àdúgbò bẹ̀, gbà tó yá òun fi travel. Gbà tó ń ṣe, ìgbà tó di pé bí kí mo kàn rí pé wọ́n kàn gé, wọ́n fi blade gé ọwọ́ mi. So wọ́n fi blade gé ọwọ́ mi. Nígbà tí ṣáà nípa pé kí ni, pé kí n búra pé mi ò ní jalè, pé mi ò ní rape. So tó bá mi sọ gbogbo yẹn, wọ́n dẹ̀ fi wá nípa pé àti parí pé yẹn ní ìbúra, pé kí n búra fún wọn pé ẹgbẹ́ wọn kì í jalè, pé ẹgbẹ́ wọn kì í rape. So wọ́n dẹ̀ fi wá jọ kúrò ńbẹ̀, mo fi lọlé. Àti ìgbà yẹn lélẹ̀, mi ò dẹ̀ ráyè láti súnmọ́ wọn torí ọkàn mi ò sí ńbẹ̀ already tẹ́lẹ̀. Iṣẹ́ mi ni mo gbájúmọ́. So gbogbo nǹkan bẹ́ẹ̀ ò jẹ́ kí ó wà lọ́kàn mi. Àmọ́ ọlá pé mo ti wà ńbẹ̀ yẹn already. So ìgbà tó wá di ọjọ́ Sunday yẹn, lọ́wọ́ ní pé àṣà mọ̀ pé lóòótọ́ mo ti mọ̀ pé 7-7, pé ọmọ ayé máa ń ṣe 7-7, but kò sí lọ́kàn wa. A kàn ló ní pé ká lọ, nǹkan tá ní lọ́kàn ni pé ká lọ kí ẹni yẹn, pé ká padà kó tó di pé ọlọ́pàá fi wá bá wa ńbẹ̀. A ṣàjọyọ̀ ńjọ́ yẹn sà. Lóòótọ́ à ń play orin pẹ̀lú MP, orin ayé náà ni. Tó bá ń play ẹ̀ ni mo máa mo mọ̀ bọ̀ mi ò fi bẹ́ẹ̀ bá wọn. Even gan ọjọ́ yẹn gan, Audiomack ni wọ́n ní pé ó wà l'Audiomack, pé kí n search ẹ̀ ní Audiomack. Mo dẹ̀ search ẹ̀ lóòótọ́, mo bá ní Audiomack. Kan ọlọ́pàá tó dé bọ̀, kò sí kankan torí ijọ́ yẹn gan náà èmi gan ò tí ì wẹ̀. Tí bá ra aṣọ tí mo wọ̀ yìí, mi ì tí ì wẹ̀ ńjọ́ yẹn. Ká tó dípa fi kúrò ńbẹ̀, ká tó dípa fi kúrò ní àdúgbò tá à ń gbé, mi ò tí ì wẹ̀ rárá. Ó kàn nípa kí n jẹ́ ká lọ kí ẹni yẹn pé ká padà. Aṣọ tí mo wọ̀ sùn ńjọ́ yẹn, mo yẹ jí báyìí pé kí n kàn lọ ṣeré torí ẹni yẹn ni ó ta ilẹ̀ fún mi, ilẹ̀ ibi tí mò ń gbé, ilé tí mò ń gbé, òun ló ta ilẹ̀ fún mi. So mo yẹ jí láàárọ̀ ọjọ́ yẹn pé kí n kàn tiẹ̀ lọ ṣeré ní ọ̀dọ̀ wọn jẹ́ ló fi wá ní kí n jẹ́ ká lọ ṣe ká jọ. Ẹ sà, kò wù mí sà. Ẹ̀kọ́ tí mo kàn ṣe ni pé mi ò fi bẹ́ẹ̀ súnmọ́ wọn.
Torí ẹni tí ó pè yín síbi àríyá tẹ àmì ibi tí ẹni ẹ lọ kí wọ́n pè yín pè náà, ọmọ àyè náà ni.
Ẹni yìí, àjọ ń gbé ní àdúgbò kan náà ni. Òun ni ó ta ilẹ̀ ibi tí mo kọ́lé sí, òun ló ta ilẹ̀ ibẹ̀ fún mi. So àjọ ń gbé nínú àdúgbò ń bẹ, olóyè dẹ̀ ni. So àjọ ń gbé ń bẹ. Mo ń ṣẹ́ mi lọ́wọ́ tí mo ń ṣe. So nǹkan yìí kàn fẹ́ dàbí bí àkóbá fún mi ní sà.
Kí ló
Mi ò plan ẹ̀ pé bí àrùn kan báyìí máa ṣẹlẹ̀ sí mi. Torí a ti wà níbà yìí láti ìjọ Sunday on the 7 yẹn ni a ti wà níbà yìí. Ọ̀rọ̀ iṣẹ́ náà lélẹ̀, ibi iṣẹ́ mi ò lè lọ, mi ò lè lọ bí ọkọ̀ mú kan wà ní. Nígbà tá a dé bíbà yìí ni wọn ọlọ́pàá ni mo ṣe ń gbọ́ lẹ́nu ọlọ́pàá pé nígbà tí èèyàn ti rí bẹ́ẹ̀ pé èèyàn máa renounce pé òun ò ṣe ẹgbẹ́ mọ́. But báyìí sì mo pé tí n bá ti kúrò níbà yìí pé the next thing fún mi láti lọ ṣe nìyẹn. Mo fẹ́ kí ìjọba dáríjì mi nìyẹn tí lẹ́yìn tí n bá kúrò níbà yìí láti lọ ṣe àtúntò gẹ́gẹ́ bí àwọn nǹkan tí mo ti gbọ́ ní báyìí, torí mi mọ̀ pé wọ́n máa ń ṣe renunciation àbí kankan. But ibà yìí náà mo ti gbọ́ pé tí èèyàn bá tí òun ò fẹ́ ṣe mọ́, èèyàn máa lọ gba affidavit, á dẹ̀ renounce. So ó ti wà bí mo ṣe ń gbọ́ yìí náà, ó ti wà lọ́kàn tèmi náà pé tí n bá kúrò níbà, nǹkan tí mo fẹ́ lọ ṣe nìyẹn. Ẹ máa gbọ́ pọ́n pé wọ́n máa ń jà níbẹ̀, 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 wọ́n máa ń gbọ́ bẹ́ẹ̀. Mi ò bá wọn lọ káàkiri kí bí àbájọ lẹ́yìn àwọn tí a jọ mọ́ra nínú àdúgbò, àwọn tájọ ń gbé nínú ibì kan náà tó dẹ̀ pọ̀ náà, ẹni náà ló dẹ̀ talẹ̀ fún mi. Lẹ́yìn òun yẹn nìkan, mi ò lọ síta kí bí kíkọ báyìí ni mi, kọ báyìí ni mi, irọ́. Lẹ́yìn kí n lọ ibiṣẹ́ mi, kí n dé lálẹ́, mo dẹ̀ níyàwó, mo lọ́mọ. Ẹ̀yìn gbà tí mo wà ní kékeré ni mo ti ya àwọn eléyìí sá. Nípa abẹ́rẹ́ gan ló fi bá mi yà, ó ti pẹ́. Ó ní ọ̀rẹ́ mi tá a jọ ń wà ní ìgbà yẹn, mo yìí wà ní kí n tó lọ sí Mòwe Ìbàfò, so l'Abẹ́òkúta. So ó ní ó mú ẹni tó ń ya tattoo yẹn, ó tẹ̀ ti pẹ́ kó tó kí bá mo kúrò ní ibi báyìí. So òun ni ìgbà tó wá ya ẹlẹ́mi náà pa ẹ̀kẹ́ mi náà tiẹ̀ kó bẹ́ẹ̀ mi náà fi sápá mi náà, ìyẹn dẹ̀ ti ṣe díẹ̀.
Àǹfààní wo ni ẹgbẹ́ òkùnkùn tó ń ṣe, àǹfààní wo ló ti ṣe fún ẹ?
Kò ṣàǹfààní ọkàn fún mi sá. Mi ìgbà salary ń bẹ̀, mi ò dẹ̀ kò dẹ̀ yọ owó kankan fún mi. Lẹ́yìn kì í ibi iṣẹ́ mi nìkan náà ni mo ti ń rówó. Àwọn tó bá fẹ́ darapọ̀ kó má darapọ̀ mọ́, kò sí ọkàn ń bẹ̀ o. Àmọ́ irú èmi bá wọn tí wọ́n ti wà ń bẹ̀ tẹ́lẹ̀, ìjọba ti ń ṣe fún wọn tí wọ́n mọ̀ tẹ́lẹ̀, torí bá tèmi náà dé báyìí, mo ṣe mọ̀ pé wọ́n ti ń ṣe renounce. Ẹ̀ tó bá mọ̀ pé ọkàn òun ti yọ ń bẹ̀ lọ́wọ́ tó ti ń ṣe tẹ́lẹ̀, kí wọ́n lọ ṣe kí ni, kí wọ́n lọ renounce, kó dẹ̀ jáwọ́ níbi gbogbo wa kí bí àìwá à ń ṣe cultist àbí kankan. Say no to cultist.